The outgoing president and then the ó ń bọ̀ lọ́nà, that is the incoming ó ń bọ̀ lọ́nà, the allegedly incoming ó ń bọ̀ lọ́nà president, they decided to visit themselves in the UK while their country is on fire. Àbẹ́ẹ̀rí pé nǹkan ń ṣẹlẹ̀ báyìí. Ṣé ẹ rí àwọn tí wọ́n lọ fún medical treatment ní o? Outgoing president lọ fún medical sickness check up, incoming, allegedly incoming president náà tún wà ní London náà fún medical. Àbẹ́ẹ̀rí pé nǹkan ṣe wá ń lè ṣá. Ẹ bá wa fetí gbọ́ o.
Oh God. Look, I can bet you any amount of money. Let Bola bring out the certificate of his primary
This is Bode George that is speaking o.
school, his secondary school, and the university he attended. We want to see them. Because I remember in 1998 or 1999, when we had the elections, Afikuyomi was the one. When they raised and pulled his papers that he filled to INEC, they now asked him to produce all those papers. He said he went to Government College Ibadan and the Children Home School in Ibadan. We went there, we checked. What year? Where is your certificate? Nothing. When they were going to hoist him, he quickly said that it wasn't him that signed it. It was Afikuyomi that filled it. You look at your certificate. If you have genuine certificate, you went to a particular school, you want.
Sorry for that. You can see the foundation on which the state and the nation is built upon. Please, where were Bode George when all these things is being played all these years? Ẹ kúkú mọ̀ pé kò ń ṣe pé it's not as if I am supporting Tinubu, neither will I even agree to with all the comments of this Bode George, because all of them are there. The foundation is the faulty foundation is built on, and then he is quiet when it's in your favor. Now that you are not benefiting much, you are trying to raise your voice. Even when our youth are being killed, you remain silent yo. Ẹ jẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ lọ.
Have friends who, because you won't be the only one in that college. Let's see them. I am shocked that Ogunlewe will be saying this in public. He knows for real that this fellow doesn't have all the certificates, and I'm not hiding it. Let him bring them out. Look, the days of lying and telling a load of bull is over. Completely over. Whatever you have, tell us. If you are from whatever, tell us. Why are you afraid? You must be afraid because you know that people will find out a lot of things that are illegal. That's why. The educated is the best educated.
A senior official in Mobil is not educated. I mean, Mr. Bode George, you need help o.
Is the one who how? Money shows the day. What was his achievement in Lagos?
Let's even remove sentiment apart, jokes apart. Is George Bode just trying to tell us that Tinubu is not educated? Even though we all know in this 21st century, what has certificate got to do with anything these days? Even Bola, even the president, Ààrẹ Buhari, I mean, questions, there were questions surrounding his certificate, abi his school cert, or you know. So jokes apart, differences apart, Bola Tinubu is a qualified chartered accountant. So I don't think Bola, I mean, but they just should stop discrediting him. If both of them contest for a post and he was defeated, I mean, when you were in the military administration in Ondo State, what did he do? What did he do? The only thing Bode did was to build prison yard. So jokes apart, sentiment apart, if both of you have Your whatever differences or whatever you guys are, you know, where were you, Bode George, when our youth were being killed? Where were you all these years? Suddenly you are coming up to be saying he has no certificate. Tinubu is shekiniko, Tinubu is shegba. You all know I'm not kuku a fan of Tinubu, but nonetheless, I'm not sure what Bode George is good either. Ẹ já tẹ̀síwájú o. Wait o. Maybe you are not aware. Do you know that it is visa free to Ghana, from Ghana to UAE? Ghanaian now have visa free entry to the UAE, that is to Dubai, United Arab Emirates. Can you imagine that? They can now enter United Arab Emirates visa free. Visa free. Ghana, they can enter UAE, Dubai visa free. Nigeria, hey!
Hi guys, it's your girl again, Ifeoluwa. I'm here to introduce you to SCC 15 Plus from Super Life. Have you been trying to lose weight? Eh? Have you been trying to lose weight? Have you been trying to lose that belly fat? Just give me, don't let them know, 2 months with this. If you don't have your desired results in 2 good months, within 2 months, as in, I don't want to tell you 1 month, maximum you can use it for is 2 months. That you want to use it for is 2 months. If you don't get your desired results in 2 months, come back, I'll give your money back to you. It's now running on a promo. 2 boxes for a month that you use is 65,000 naira. Normally the price is 75,000 naira, but because it's my month of wedding anniversary, you can get it for 65,000 naira. So hurry now. What are you waiting for? Ciao.
Engineer Seyi Makinde, governor of Oyo State, has appointed the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Iba Gani Adams, as an ambassador for the Oyo State Security Network, also known as Amotekun Corps, in a bid to stem the tide of insecurity in the peace-setter state. Besides, Makinde also presented a new Jack pickup van to Adams as a pilot van vehicle for his convoy. Apart from the development of three members of the Amotekun Corps as part of security entourage to the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land. The vehicle was officially presented to Gani Adams by an official of Amotekun Corps, ìyẹn Akinro Babalola, who led the team of the insecurity agencies to the residence of Ààrẹ Ọ̀nà Kakanfò. You can all hear that. So, Governor Seyi Makinde appointed Gani Adams as a ambassador for Oyo State Security Network, ìyẹn ambassador of Ààrẹ, I mean ambassador of Àmọ̀tẹ́kùn. Ah, èmi ò mọ orin tó fẹ́ kọ sí yẹn tó bá tún wá lọ gbé mọ́tò fún Gani Adams tó jẹ́ pé Èkó dẹ̀ ni bàbá ń gbé. Ambassador Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́, Èkó ni wọ́n ń gbé. Ẹ lọ present mọ́tò fún wọn lẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ wọ́n máa dá mọ́tò yẹn padà fún sí ọ, because kò sí Àmọ̀tẹ́kùn function ní Èkó débi wípé àwọn sọ pé bóyá àwọn Àmọ̀tẹ́kùn tó bá wà lẹ́kọ̀ọ́ lọ́wọ́ máa lo mọ́tò yẹn. Gbogbo aládé mọ̀ pé kò ṣe pé Gani Adams lè máa gbé mọ́tò yẹn jáde náà, ìyẹn ò tẹ̀ possible náà. So bóyá wọ́n máa wá dá padà fún àwọn Àmọ̀tẹ́kùn kó wà lọ́yọ̀ọ́, because ibẹ̀ náà ti máa drive ẹ̀, wọn ò lè drive ẹ̀ lẹ́kọ̀ọ́. Àmọ̀tẹ́kùn kò function lẹ́kọ̀ọ́. Meanwhile, do you know that 31 northern lawyers are ready to defend Abba Kyari? The North will always protect their own. But in our own South, we will continue to drag and destroy our own. 31 northern lawyers to defend Abba Kyari. Pro bono. Look at how the Northerners, even though kan máa mọ̀ wípé nǹkan tó ń sọ yẹn, ṣé Amẹ́ríkà máa wá mú wá fẹ́ pọ̀ pé kíní ọ̀hún onímọ̀ ọ̀hún tí ní homework wọn ni. Gbogbo wa la mọ̀ pé ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. But you can see how the Northerners are, tí wọ́n ṣe ń gbárùkù ti ara wọn. Even though tó mọ̀ pé nìyẹn ṣe. 31 lawyers ló dìde, àwọn SAN, àwọn lọ́ọ̀yà gàngàngàngàn, àwọn èyí tí wọ́n ti ẹ̀ gbé Nàìjíríà tó jẹ́ pé ọ̀hún ló ń gbé, gbogbo wọn dìde pro bono pé láyà wọn máa defend ẹ̀sẹ̀. Òun làwa rí lọ́ọ̀yà tì báyìí o. Òun làwa rí kí ló ti ń pè surety. You know we needed I mean 24 sureties for the detainees. Ó ń pẹ́ níbẹ̀ làwọn DSS tó wá lọ file another court case fún court wípé àwọn ò fẹ́ kí wọ́n tún release àwọn tí wọ́n ti tí ìjọba ẹ̀mí tí adájọ́ ti dájọ́ fún pé kí wọ́n fi wọ́n sílẹ̀. DSS went to file another case that they should not, that to still remain those 12 detainees after the court has already ordered for the, I mean, post their bail, because their bail has not been perfected. Look at ẹ̀wọ̀ owó tí DSS tún gbé. Ordinary 12 surety, 24 surety làwọn ò rí kólẹ̀ o nínú gbogbo àwọn tí wọ́n tí yẹ pé tí wọ́n wà nínú Yorùbá Nation, to the extent that the agitators, you can imagine, the agitators are now coming out to be advertising, if you want to do surety o, 200,000 naira is down for you o, gbanjo gbanjo, first come, first serve. If you are ready to do a surety, if you are ready to volunteer to be a surety, they say they have a payment of 200,000 for you. Èmi bá wọn polówó nítorí wọ́n ń polówó ẹ̀. Wọ́n ní ìwò tó bá lè dúró ní dúró surety tó dẹ̀ ní gbogbo requirement, wọ́n ní 200,000 ló máa san fún ọ o. So you coming to do surety is not free of charge o, they will pay you o. So if you need 200,000 naira for something urgent, this is a free money for you o. If you have all the requirements that they needed, you can step forward to be a surety. They will pay you money. Imagine that. Imagine that statement. So in the Oduduwa Nation, they don't even have a inner caucus. Those kind of words are the ones that are supposed to be discussing in the inner caucus. In the inner caucus, ló yẹ kán ti máa discuss àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ́ àwa, meanwhile, àti sọ̀rọ̀ lọ́ọ̀yà o. Torí àwọn lọ́ọ̀yà yẹn kò ń ṣe pé wọ́n ti ṣe ọ̀fẹ́ o. Òun làwọn northerners dìde tí wọ́n ń defend ara wọn, tí wọ́n ń gbárùkù ti ara wọn, tí gbogbo wọn forí gbára wọn, tí wọ́n ń protect ara wọn, tó tẹ̀ mọ̀ pé ara wọn yẹn ṣe nǹkan tó ń ṣe o. Òun ni Yorùbá Nation rí surety tí o ní gbogbo yẹn lè jáde fún surety. Àwọn ọmọ yẹn pẹ́ níbẹ̀ yẹn, àwọn DSS tuntun sọ pé àwọn fẹ́ tún máa, àwọn sì fẹ́ remand wọn sẹ́ẹ̀, nítorí pé wọn ká ní pé bí wọ́n ṣe post bail wọn ni wọ́n sáré rí gbogbo nǹkan tán ní kí wọ́n mú jáde yẹn ni, ṣèbí wọ́n ti kúrò. Ṣùgbọ́n ṣé ẹjọ́ tó ń dá gan, ṣó yẹ kán dárú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn? Gbogbo alámọ̀ pé kò yẹ kán dárú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn. But then at the end of the day, kí wá ní gbogbo, kí la fẹ́ ṣe sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀? Anyway, a ti bá wọn polówó gẹ́gẹ́ bí àwa ṣe jẹ́ blogger ẹlẹ́nu ẹlẹ́nu gbàyà ẹ̀kọ́ mọ̀ pa amẹ̀bọ làwa ń ṣe ń bí, òfófó làwa ń ṣe, amẹ̀bọ blogger làwa ń bí. Gbogbo ọ̀rọ̀ ló dẹ̀ kàn wá tó bá ti wà lórí social media, ó kàn wá, àgbẹ̀nù sí ṣáá ni, torí amẹ̀bọ làwa ń ṣe ń bí. That is my work. If you say mind your business, Arewa, this is me minding my business, which is amẹ̀bọ òfófó. This is me literally minding my business. Ah. So if you are ready to be a surety, 200,000 naira they say is available for you. Surety is not being free of charge. They are paying surety 200,000 naira. Èmi kọ́ ni mo sọ o, àwọn agitators ni wọ́n sọ ọ́ o. Èmi náà bá wọn polówó ẹ̀ ní o. Ẹ já tẹ̀síwájú.
Hi, hi. It's your girl Ifeoluwa again. STC 30 is still doing wonders. So your one answer to all and any medical conditions. Have you been curing, have you been spending money on one particular ailment? STC 30 is the answer. Currently, we have a promo ongoing. It is now 2 boxes for 60,000 naira. The original price is 66,000 naira. But if you order now, because it's my wedding anniversary month, so you can enjoy from the promo. Call now. I don't know what you are waiting for. Try STC today and end that medical condition now. Thank you.